Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àgbáyé la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Tinubu fèsì pé níṣe ni wọ́n jí ìwé ẹ̀rí òun. Àjọ elétò ìdìbò ilé wa ti fi àwọn ìgbésẹ̀ kan tí àwọn olóṣèlú yóò gbé bí wọ́n bá fẹ́ pààrọ̀ òǹdùpò igbákejì ààrẹ. Ọ̀jọ̀gbọ́n kan ti pé ó ṣeé ṣe kí àwọn jàǹdùkú gba gbogbo ìlú kan kó tó di ọdún 2023. Ẹgbẹ́ NASU àti SSANU ti fi oṣù 2 kún ìyanṣẹ́lódì wọn. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Akérédolú ti ṣe òfin tuntun kí àwọn ilé ẹ̀kọ́ máa lo CCTV. Àwọn tí wọ́n ti sin akọrin ẹ̀mí nì ìyẹn Osinachi ní ìpínlẹ̀ Abia. Agbẹjọ́rò fún Nnamdi Kanu ṣe àlàyé bí ìgbẹ́jọ́ ṣe lọ fún Boris Johnson. Òṣèré orí ìtàgé Taiwo Hassan ti sọ ìdí tó fi na olólùfẹ́ rẹ̀ kan. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ifáfitì ilẹ̀ òyìnbó ti fi òfin de Ekweremadu yọ nípò fún ìgbà díẹ̀. Ìròyìn aré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ṣetán láti fi ìdí gbogbo àwọn tí wọ́n bá ń bá lórí pápá rẹmi. Láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ share rẹ̀ fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ̀ ń gbádùn. Lórí Facebook wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ̀ ń gbádùn. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ̀ ń gbádùn bákan náà. Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sójú aago yín, yàrá ìpolówó ọjà ọ̀gbọ̀n lè máa já sí. Ìròyìn ọ̀hún wà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Tinubu fèsì pé níṣe ni wọ́n jí ìwé ẹ̀rí òun gbé. Ẹni tí ń ṣe ọmọ oyè àti òǹdùpò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òṣèlú All Progressives Congress (APC), ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ti sọ fún àjọ INEC pé níṣe ni àwọn olè kan ya wọ ilé òun ní ìgbà tóun ò sí nílùú tí wọ́n sì gbé ìwé ẹ̀rí òun lọ. Tinubu ló sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde nínú àfidáfíìtì rẹ̀ kan èyí tó fi ránṣẹ́ sí àjọ náà. Ó pé òun lọ sí ifáfitì Chicago láàrin ọdún 1972 títí di 1976, tí òun sì gba BSc nínú ìmọ̀ nípa ètò ọrọ̀ ajé, tóun sì tún gba BSc bákan náà nínú ìmọ̀ nípa Business Administration. Tinubu ọ̀hún la gbọ́ wípé kò mẹ́nuba iléèwé àkọ́bẹ̀rẹ̀ rẹ̀ àti iléèwé yàrá ìkẹfà. Tí ẹ bá gbàgbé, ẹni tí ń ṣe Àtíkù Abubakar tó jẹ́ òǹdùpò lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni ó ti fi ìwé ẹ̀rí tirẹ̀ ránṣẹ́ láti ọdún tó kọjá. Àjọ elétò ìdìbò ilé wa INEC ti fi àwọn ìgbésẹ̀ kan tí àwọn olóṣèlú yóò gbé kí wọ́n tó rọ́pò òǹdùpò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Àjọ elétò ìdìbò ọ̀hún, ìyẹn INEC, ló fi ọ̀rọ̀ yìí léde ní àná nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí fífi igbákejì ààrẹ dípò. Wọ́n ní pé ìròyìn ti fi hàn wípé àwọn ẹgbẹ́ òṣèlú méjì kan, ìyẹn All Progressives Congress (APC) àti Labour Party (LP), ni wọ́n ti ń fi orúkọ fìdí ẹ̀ hàn fún àwọn àjọ ọ̀hún láti ní sùúrù náà kí wọ́n wá lọ wá ẹni tí ó wù wọ́n wá láti fi sípò. Ṣùgbọ́n ẹni tí ń ṣe kọmíṣánná àjọ ọ̀hún, ìyẹn Festus Okoye, ni ó ti wí pé òfin ò fi ààyè irú nǹkan bẹ́ẹ̀ sílẹ̀ rárá.
Ó pé ọ̀nà méjì péré ni wọ́n lè fi rọ́pò òǹdùpò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀nà àkọ́kọ́ òun ni kí òǹtọ̀hún kí ó finú fẹ́dọ̀ sọ wípé òun ò ṣe mọ́, àbí ẹ̀nà kejì ni pé bóyá òǹtọ̀hún ó ṣaláìsí àbí ó wọ káàlẹ̀ sùn. Ọ̀jọ̀gbọ́n kan ti pé ó ṣeéṣe kí àwọn agbébọn gba gbogbo ìlú kan kó tó di ọdún 2023. Ẹnìkan tí ó jẹ́ olùbádámọ̀ràn tẹ́lẹ̀ rí nínú òṣèlú tí ó sì tún jẹ́ aṣojú Nàìjíríà lórílẹ̀‐èdè Uganda ló ti sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde, ìyẹn Joel Madawa. Ó pé ìdìbò ọdún 2023 ó lè má ṣeé ṣe dáadáa nítorí wípé àwọn ọmọ gànfẹ́ èyí tó wà ní ìlú tó ń hu ìwà láabi àti kó jẹ́ máa kí nǹkan burúkú máa ṣẹlẹ̀. Ọ̀jọ̀gbọ́n ọ̀hún wípé ó ṣeé ṣe kí àwọn jàǹdùkú agbébọn kí wọ́n máa hu ìwà burúkú, kó má sì jẹ́ kí àwọn ìdìbò èyí tó yẹ kó wáyé láwọn agbègbè kọ̀ọ̀kan wá dáadáa lóní ìrọwọ́ ìrọsẹ̀. Ó tẹ̀síwájú wípé kò sí ìlú kan tí àwọn agbébọn wà ńbẹ̀ tí wọ́n sì ń pa èèyàn bí ẹni paṣu kí ìdìbò wá lọ níbẹ̀ dáadáa. Ó pé ilẹ̀ Nàìjíríà ó dá ní ìgbà 2015 ju báyìí lọ. Ẹgbẹ́ NASU àti SSANU tí àwọn ifáfitì ti fi oṣù 2 kún ìyanṣẹ́lódì wọn. Àwọn ẹgbẹ́ méjì kan tí ó jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, ìyẹn ifáfitì, ìyẹn tí a mọ̀ sí Non-Academic Staff Union, ìyẹn NASU, àti Senior Staff Association of Nigeria ti SSANU lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi oṣù 2 kún ìyanṣẹ́lódì wọn èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹgbẹ́ ọ̀hún ni ó fi ìròyìn ọ̀hún léde nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n buwọ́ lù, ìyẹn ẹni tó ń ṣe akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Prince Peters A. Adéyẹmí àti Mohammed N. Ibrahim, tí wọ́n jọ buwọ́ lù wípé ìyanṣẹ́lódì ọ̀hún yóò bẹ̀rẹ̀ lákọ ní ọjọ́ 24 oṣù yìí. Ẹgbẹ́ ọ̀hún wá ní wípé ó ṣe láàánú wípé ìjọba kò tí ì fi ọwọ́ sí owó tó sísan tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́. Ó wá tẹ̀síwájú wípé àfìgbà tí ìjọba bá dá wọn lóhùn kí àwọn tó kúrò nínú ìyanṣẹ́lódì ọ̀hún. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Akérédolú ṣe òfin tuntun kí àwọn ilé ẹ̀kọ́ máa lo ẹ̀rọ CCTV. Gómìnà ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ti gbé òfin kan kalẹ̀ wípé kí àwọn tó wà ní ìpínlẹ̀ Ondo kí wọ́n máa lo ẹ̀rọ kan tó ń pè ní CCTV láti máa ṣe ìkásílẹ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Gómìnà ọ̀hún ló ṣe òfin tuntun náà látàrí ìkọlù èyí tó ń fi gbogbo ìgbà wáyé ní ìpínlẹ̀ náà. Òfin yìí gan ló jáde nínú àtẹ̀jáde kan èyí tí ẹni tí ń ṣe akọ̀wé ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Richard Ọlátúndé, buwọ́lù. Òfin ọ̀hún pé ó pọn dandan kí gbogbo ilé ẹ̀kọ́ kí wọ́n máa ní ẹ̀rọ ìkálẹ̀ náà. Bẹ́ẹ̀ sì rèé, kò yọ àwọn ilé ìjọsìn, ilé ìgbafẹ́, ilé ìtajà àti àwọn ilé ìgbàlejò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sílẹ̀. Ó tẹ̀síwájú wípé gómìnà ọ̀hún tún wá pàṣẹ báyìí o wípé kí àwọn gbogbo ilé ìwé àti àwọn ọ̀gá ilé ìwé kí wọ́n rí wípé wọ́n mọdi yí àwọn ilé iṣẹ́ wọn ká, kí wọ́n sì rí pé wọ́n gba ẹ̀ṣọ́ aláàbò èyí tó mọ̀ nípa ààbò tí yóò sì dúró digbí láti ṣọ́ àwọn ènìyàn. Òǹkọrin ẹ̀mí ẹni Osinachi wọ káàlẹ̀ sùn lónìí pẹ̀lú omijé àti ẹkún ní ọkùnrin ní òkú Osinachi fi wọ ìlú Abia lónìí. Wọ́n ní Osinachi ni a gbọ́ wípé ó kú ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2022 tí a wà yìí. A gbọ́ wípé ó jẹ́ akọrin kan nínú ìjọ Dunamis International Gospel Center èyí tó wà ní Àbújá. Osinachi ọ̀hún ni ó ti wá di ẹni tí wọ́n sin báyìí lónìí. Agbẹjọ́rò fún Nnamdi Kanu ṣe àlàyé bí ìgbẹ́jọ́ ṣe lọ fún adarí ìlú òyìnbó, ìyẹn Boris Johnson. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu, ìyẹn Aloy Ejimakor, ti ṣe àlàyé tó kúnná lórí ọ̀rọ̀ Nnamdi Kanu fún Boris Johnson, tí ó sì sọ fún wípé kó má gba ààrẹ Muhammadu gbọ́ rárá. Ejiofor sọ fún Boris pé Nnamdi Kanu kò sálọ, kò sì ṣe ohun kankan tó lòdì sófin. Ó tẹ̀síwájú wípé Nnamdi Kanu ni ó lọ sí ìlú òkèèrè Nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà tí wọ́n wọ ilé rẹ̀ tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìfọnáfọnṣu. Ejiofor tún wá fi tó Boris ọ̀hún wípé ilé-ẹjọ́ kan nílẹ̀ Nàìjíríà ti sọ fún àwọn iléeṣẹ́ ọmọ ogun wípé kí wọ́n lọ bẹ Nnamdi Kanu kí wọ́n sì san owó ìtanràn fún un. Ó tẹ̀síwájú wípé kódà ilé-ẹjọ́ ọ̀hún sọ wípé ó dàbẹ́ wípé àwọn iléeṣẹ́ ọmọ ológun ọ̀hún wọ́n fẹ́ pa Nnamdi Kanu ọ̀hún. Taiwo Hassan ti sọ ìdí tí ó fi na ọ̀kan lára àwọn olólùfẹ́ rẹ̀. Òṣèré orí ìtàgé kan, ìyẹn Taiwo Hassan, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Ògògó ọmọ Kúlódò, ló ti sọ èrèdí rẹ̀ èyí tí ó fi lu ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Ìlaró. Ògògó sọ̀rọ̀ wọ̀nyí jáde lórí Instagram rẹ̀. Ó pé òun lọ sí ìlú Ìlaró láti lọ wo iṣẹ́ kan èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó pé níbẹ̀ ni àwọn tí wọ́n fẹ́ràn òun ti rí òun, tí wọ́n sì pé àfi dandan gbọ̀n kóun fún àwọn ní owó. Ó ní gbogbo owó tó wà lọ́wọ́ òun lòun sì kó sílẹ̀, ṣùgbọ́n ó ṣe ó yà òun lẹ́nu gidi gan téèyàn kan ṣe fa òun ní agbádá tó sì ń pé ó pọn dandan kí òun fún ní owó kan tóun kò tiẹ̀ lè san. Ó ní pé ṣùgbọ́n òun ló ń tàn òun láti fi òun sílẹ̀, àmọ́ òun tàn wípé kó ṣe ohun tó bá òun. Èyí ló fà á tí lọ́gbọ́lọ́gbọ́ wàhálà fi ṣẹlẹ̀ tóun fi lu òun tàn òun. Báyìí òǹṣèré orí ìtàgé ọ̀hún wá gba àwọn olólùfẹ́ nímọ̀ràn láti má máa hùwà láabi àbí kò tọ́ sí àwọn òṣèré mọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ifáfitì ìlú òyìnbó fi òfin de Ekweremadu, yọ nípò fún ìgbà díẹ̀. Ifáfitì àgbà kan, ìyẹn Lincoln University, tó fi ìdí kalẹ̀ sí ìlú United Kingdom tí ó wà ti fi òfin de Senator Ike Ekweremadu gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tí yóò máa ṣe àbẹ̀wò sí ifáfitì ọ̀hún. Ifáfitì ọ̀hún ló pé irúfẹ́ iṣẹ́ èyí tí wọ́n gbé lé Ike Ekweremadu lọ́wọ́ ni ó jẹ́ iṣẹ́ kan tí wọn kò gbọdọ̀ tàbùkù sí. Wọ́n pé fún ìgbà díẹ̀ náà kó lọ rọ́kúnlé kí ó sì má wá sí ifáfitì náà láti wá ṣe àbẹ̀wò títí tí wọn yóò fi gbẹ́jọ́ rẹ̀ tán. Ìròyìn aré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ṣe ìlérí láti fi ìdí gbogbo àwọn agbábọ́ọ̀lù yòókù tí wọ́n bá kọlù wọ́n lórí pápá rẹmi. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún tí ẹni tí ń ṣe olùkọ́ fún agbábọ́ọ̀lù náà, ìyẹn olùkọ́ni Randy Waldrum, ti sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde wípé àwọn yóò fi ìdí gbogbo àwọn agbábọ́ọ̀lù yòókù rẹmi láti ní ìlú táwọn ti fi yóò fi gbá bọ́ọ̀lù ọ̀hún. Ó wá tẹ̀síwájú wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn, kí wọ́n sì gbàdúrà fún àwọn káwọn lè jáwé olúborí. Èyí lópin ìròyìn fún àpapọ̀ fún èyí lópin ìròyìn àgbáyé fún ti dédé àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ subscribe, ẹ comment. Bákan náà lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ sì pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ẹ̀ ń gbádùn. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ọ̀sàlẹ̀ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀, ẹ pè é, ẹ̀rá ìpolówó ọjà wọn lẹ máa já sí. Ṣáájú ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Tinubu fèsì pé níṣe ni wọ́n jí ìwé ẹ̀rí ọ̀hún gbé. Àjọ elétò ìdìbò ilé wa, ìyẹn INEC, ti fi àwọn ìgbésẹ̀ tí àwọn olóṣèlú yóò tẹ̀lé hàn bí wọ́n bá fẹ́ pààrọ̀ òǹdíje ipò ààrẹ. Ọ̀jọ̀gbọ́n kan ti pé ó ṣeé ṣe kí àwọn agbébọn gba gbogbo ìlú ká lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023. Ẹgbẹ́ NASU àti SSANU ti fi oṣù 2 kún ìyanṣẹ́lódì. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Gómìnà Akérédolú fi òfin tuntun síta sọ wípé kí àwọn ènìyàn máa lo CCTV ní gbogbo iléeṣẹ́ wọn. Wọ́n ti sin òǹkọrin ẹ̀mí ní Osinachi lónìí ní ìpínlẹ̀ Abia.
Agbẹjọ́rò Nnamdi Kanu ṣe àlàyé fún adarí ìlú òyìnbó ìyẹn Boris Johnson lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu. Òṣèré orí ìtàgé Taiwo Hassan ti ṣe àlàyé ìdí tó fà á tó fi lu olólùfẹ́ rẹ̀ kan. Ìròyìn ilẹ̀ òkèèrè: Ifáfitì ìlú òyìnbó ti fi òfin de Ike Ekweremadu, yọ nípò fún ìgbà díẹ̀. Ìròyìn aré ìdárayá: Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ti ṣetán láti fi ìdí gbogbo àwọn agbábọ́ọ̀lù yòókù rẹmi. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé fún ti àkókò yìí. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BG.